Mo kí yín níbi ẹ ti ń wò wá, ẹ kú déédéé wòyí. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Lójú òpó wa ń bí mo ní àlejò Prophet Tèmítọ́pẹ́ Solomon. Mo kí yẹn kú àsìkò ìsà o.
Yes sir, Olúwa wà pẹ̀lú yín.
Ẹ ṣé o.
Iléeṣẹ́ iwájú. Ògo Ọlọ́run máa farahàn nú ayé yín.
Àmín. Àmín.
Mo kí gbogbo àwọn tó wò wá jákèjádò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Gbogbo àwọn olólùfẹ́ Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV. Lórúkọ Jésù Kristi, ìlérí Ọlọ́run yóò wá sí ìmúṣẹ lórí ayé ẹnì kọ̀ọ̀kan. Bí ọdún yìí ṣe ń lọ sópin, ẹ̀mí wọn ò ní lọ sópin pẹ̀lú ẹ̀.
Àmín. Àmín.
Bẹ́ẹ̀ ló máa rí ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín. Àmín. Tọ́ ẹ ṣeun o. Hey, ọdún yìí lọ sópin. Ǹjọ́ ní àwọn iṣẹ́ kan tọ́lọ́run tún rán yín sáwọn èèyàn ìlú, sáwọn èèyàn àwùjọ wa tó yẹ kí wọ́n mọ̀ bí?
Ah, bẹ́ẹ̀ ni, Olúwa fi àwọn ìran kan hàn mí. Lákọ̀ọ́kọ́ generally, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ báyìí wípé it is well. Àlàáfíà ló máa jẹ́ fún ẹ.
Hmm.
Àlàáfíà ni títí tí ọdún yìí yóò fi parí láṣẹ Ọlọ́run ọ̀gá ògo.
Àmín.
Ohun tí mo sọ fún gbogbo ènìyàn tó ń gbọ́ mi ni wípé ètò kù kí ọdún yìí kó parí, àjálù ibi, wàhálà, ìdààmú kò ní jálù ẹ lórúkọ Jésù. Ó wá ṣe pàtàkì kí n bá gbogbo ènìyàn sọ̀rọ̀ wípé bí ọdún yìí ṣe ń lọ sópin, àwọn wòlíì máa máa jáde, wọ́n máa máa sọ àwọn nǹkan tó máa máa bà ọ́ lẹ́rù, wọ́n máa máa sọ àwọn nǹkan tó máa máa mú kí ẹ̀rù kó bá ẹ, káyà kó fún ẹ.
Àmín.
Ṣùgbọ́n dúró lórí ìlérí Ọlọ́run wípé it is well, it is well. Isaiah 3:10 lọ́ka, àlàáfíà ni fún ẹ, ibi kankan ò ní jálù ẹ, kò ní jálù ilé rẹ lórúkọ Jésù Kristi.
Àmín.
Àwọn tó ń ṣiṣẹ́ ibi tó ń ìjọ ara wọn ló ti máa dáhùn. Ọlọ́run dẹ̀ máa gbé ọ níjà láṣẹ Ọlọ́run ọ̀gá ògo.
Àmín. Àmín.
And sí yẹn, Olúwa sọ fún mi wípé kí n fún àwọn èèyàn ní Psalm 59, Psalm 59. Èyí dá lórí bí ènìyàn ṣe lè borí ogun láyé. Èyí dá lórí ìgbésẹ̀ téèyàn ń gbé téèyàn fi ń borí ogun. Ìgbésẹ̀ àkọ́kọ́ ni wípé tó ń là kọjá yẹn, kọ́kọ́ wádìí kí ni ọ̀rọ̀ Ọlọ́run sọ nípa ẹ̀. Kí ni ọ̀rọ̀ Ọlọ́run sọ nípa ẹ̀? Ogun tó ń là kọjá yẹn, kí ni ọ̀rọ̀ Ọlọ́run sọ nípa ẹ̀? Tó bá ti mọ tó ọ̀rọ̀ Ọlọ́run sọ nípa ẹ̀, wà ọ̀rọ̀, nítorí wípé láti àtètèkọ́ṣe ni ọ̀rọ̀ wà. Ọ̀rọ̀ wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run sì ni ọ̀rọ̀ náà. So ọ̀rọ̀ ni wà wá lò láti fi tákù ẹ̀ wá, nítorí pé a ti kọ́ wípé nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí. So bó ṣe lè borí ogun nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, wàá ka Psalm 59 yẹn, wàá kà á. Tó bá ti kà, wàá béèrè fún ìṣẹ́gun látọ̀run wá, nítorí wípé ogun tó ta kókó yẹn, ọ̀nà àbáyọ wà sí tó bá mọ ìgbésẹ̀ tó yẹ kó gbé, tó bá mọ ohun tó yẹ kó ṣe. Téèyàn bá fẹ́ borí ogun láyé, wàá tún gbọ́rọ̀. Ìgbọ́rọ̀ ló máa ń mú kéèyàn kó borí ogun. Ọ̀rọ̀ Ọlọ́run pé gan, kò ń ṣe ẹbọ rírú, but ìgbọ́ràn lórí ohun tí òun là kọjá yẹn, kí lolúwa sọ lórí ẹ̀, gbóhùn Olúwa lórí ẹ̀, kó dẹ̀ gbọ́rọ̀, kó tàlé àṣẹ Olúwa. Ìkẹta ni ìgbàgbọ́. Obìnrin onísun ẹ̀jẹ̀ yẹn, Matthew 8, ó ní tí n bá, Matthew 9 rather, ó ní tí n bá lè fọwọ́ kan ìṣẹ́tí aṣọ rẹ̀, ó ní ara mi yóò yá gágá. Ó gbé gbèsè ìgbàgbọ́, ó dẹ̀ jáde nínú ewu tó wà. Tó bá connect mọ́ wòlíì ẹ, tó rí wòlíì ẹ tí wọ́n sọ orísun tó ń ṣe é gan, tó sọ ìgbésẹ̀ tó máa gbé, tó gbé gbèsè ìgbàgbọ́, wàá jáde nínú ogun yẹn láṣẹ Ọlọ́run. Ṣùgbọ́n Olúwa sọ fún mi pé gbogbo ènìyàn ẹ lè ka Psalm 59 yẹn, pàápàá jùlọ bóyá o láìsàn kan lágọ̀ọ́ ara, àbò ní àwọn kan tó ń sàsí ẹ, àwọn kan tó ń bínú ẹ láì nídìí. Ka Psalm 59 yẹn, gbé ọ̀rọ̀ wọn tọ̀ Ọlọ́run lọ wípé Olúwa dìde ìpèníjà, Ọlọ́run á dẹ̀ dìde ìpèníjà, á fún ẹ ní ìṣẹ́gun lórúkọ Jésù. Olúwa dẹ̀ fi ìran ńlá kan hàn mí, eléyìí dá lórí ìjọ CAC, Christ Apostolic Church. Olúwa ní gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ mí, ó ní àwọn details kan tí mi kì í sọ bẹ́ẹ̀ yẹn fún àwọn ìdí kan. Olúwa ní ká gbàdúrà fún kí Kí gbogbo ọmọ Ọlọ́run ká máa fi àdúrà ran àwọn aláṣẹ wa lọ́wọ́, ìyẹn àwọn aláṣẹ CAC, ká máa fi ràn wọ́n lọ́wọ́. Gbogbo ìgbà náà ni a gbọ́dọ̀ máa gbàdúrà fún àwọn adarí yìí, ìyẹn adarí orílẹ̀-èdè o, adarí ìjọ Ọlọ́run, a gbọ́dọ̀ máa gbàdúrà fún wọn. So àwọn nílò àdúrà wa ní àkókò yìí gẹ́gẹ́ bí ìran tí mo rí. Ẹ jẹ́ kí n kú là mọ́lẹ̀. Ajá gbàdúrà fún bàbá Ọ̀dẹ́jọbí, ká gbàdúrà fún wọn gan, bàbá Ezekiah, ká fàdúrà ràn wọ́n lọ́wọ́ lórúkọ Jésù. Ìmọ̀ òkùnkùn kankan kò ní ṣẹ lórí ayé ẹnìkọ̀ọ̀kan wọn. Ìyẹn ní ìrántí Ọlọ́run fi hàn mí ní abala bẹ̀yẹn. Aralama sataralalabaku shindereba kasandalaba kasanda. And then again, generally ní ìjọ Ọlọ́run, àwọn ìṣípòpadà máa wáyé, àwọn ìṣípòpadà máa wáyé. Olúwa dẹ̀ sọ fún mi pé àwọn nǹkan kan máa ṣẹlẹ̀ ní Deeper Life tó yẹ pé orúkọ ìjọ yẹn ní coming awọ ìwé àṣà di news pé Deeper Life, Deeper Life, àṣà di news. Èmi ò ní sọ́jú bẹ́ẹ̀ yẹn lọ, bó ṣe rí nìyẹn. But àwọn bàbá yìí, ẹ jẹ́ ká gbàdúrà fún wọn. Bàbá Ọ̀dẹ́jọbí, bàbá wa Ezekiah, ẹ jẹ́ ká gbàdúrà fún wọn. Bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan nípa pé kí wọ́n gbàdúrà fún àwọn ìgbà tẹ́ ń sọ̀rọ̀ CAC nípa ẹ̀ ń sọ̀rọ̀ pé kán gbàdúrà fún àwọn bàbá bíi bàbá Ọdẹ́jọbí, bàbá Ẹ̀sìkáyà.
Yes, sir.
Láìpẹ́ yìí, bàbá Násìrì Olúwagbèmídìde ẹ sọ̀rọ̀ lórí bàbá Ẹ̀sìkáyà.
Yes, sir.
Wọ́n ní ikú ìbá ti pé ikú forí wọn dá, pé ikú ìbá pa bàbá Ẹ̀sìkáyà. Wọ́n sọ̀rọ̀ lórí ẹ̀. Ṣé òun ló ṣé àbí irú ìran kan lọ́lọ́run náà fi hàn yín lórí àárín yẹn? Kí ló ń ṣẹlẹ̀?
Olúwa bẹ̀ mí sọ̀rọ̀ ni tí bàbá Násìrì yẹn, whatever, àwọn ló mọ̀, because ó ní àwọn nǹkan kan gan tí èèyàn kì í gbé síta. Ètí àwọn sọ yẹn, privacy bàbá Ezekiah ni wọ́n dig into yẹn. So àwọn nǹkan tí privacy náà dig into yẹn, but gẹ́gẹ́ bí ohun tó Olúwa fi hàn mí, ká fi àdúrà ràn wọ́n lọ́wọ́. So kò ní nǹkan kan ṣe pẹ̀lú ohun tí bàbá Násìrì sọ, àwọn ni wọ́n mọ àárín yẹn. But tẹ́ bá wò náà, time to time ni bàbá Násìrì yìí náà máa ń jáde. I don't know ìmọ̀ tí wọ́n ṣà máa ń sọ̀rọ̀ lórí bàbá Ọládélé, sọ̀rọ̀ lórí bàbá Ezekiah all the time, all the time. But lórí ohun tá a fi hàn mí, kò ń ṣe lórí yẹn ju wípé kí àwa ọmọ Ọlọ́run ká fi àdúrà gbé àwọn adarí wa ró pé kí wọ́n lè pẹ́ títí fún wa, kò jù bẹ́ẹ̀ yẹn lọ.
Ó dáa, ẹ ṣeun. Ẹ ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé àwọn ìṣípòpadà fẹ́ wáyé nínú àwọn ìjọ, irú ìṣípòpadà wo?
Dìde kó ṣẹ́tù sí Nàìjíríà. Dìde kó ṣẹ́tù sí Nàìjíríà. Kò yé wa mọ́ o, Ọlọ́run jọ̀wọ́ wá dá sí o.
Jésù dìde, kó ṣẹ́tù sí Nàìjíríà, Ọlọ́run wa.
Àwọn tó wà ń bẹ̀ ni pé tẹ́ bá wo, for example nísìnyí, irú bàbá Uma Ukpai, wọ́n ti lọ sinmi. So ìṣípòpadà tó wà ń bẹ̀ náà ni wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá mi, àwọn bàbá yìí tó ti ṣiṣẹ́ ṣiṣẹ́ ṣiṣẹ́, mí inú wọn àkókò ẹ̀ ti súnmọ́lé. Kò dẹ́ gẹ́gẹ́ bí ọmọ, kò ń ṣe pé ká fò fáyọ̀ pé yes, lágbájá ń lọ, ju wípé ká fi àdúrà gbé wọn ró, ká fi àdúrà ran ìdílé wọn lọ́wọ́, because ẹlòmíì dẹ̀ ni ó lè dàgbà lóòótọ́ tí ò míì pé iṣẹ́ ẹ̀ ti parí o, tí ò míì pé iṣẹ́ ẹ̀ pé ó ti ṣiṣẹ́ tán o, tí ò míì pé ó ti parí iṣẹ́ rárá o. But ẹlòmíì dẹ̀ lè young kó jẹ́ pé ó ti parí iṣẹ́ gan. So ohun tó Olúwa ṣáà sọ fún mi ni pé ìṣípòrọ̀pọ̀ yẹn yóò wà láàrin ìjọ. Bẹ́ẹ̀ yẹn, bẹ́ẹ̀ ni Olúwa fi hàn mí pé àwọn aṣáwà ní transition moment tẹ́ pé àwọn nǹkan kan ó máa ṣẹlẹ̀ nínú ìjọ. In fact, ó sì máa ní nǹkan kan tó sì máa ṣẹlẹ̀ kí ọdún yìí gan sí kó tó parí. Bẹ́ẹ̀ ni Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí. Aralalabakasada bẹ́ẹ̀, and then Olúwa dẹ̀ fi yé mi, ìkan lára àwọn wòlíì tó yẹ pé ó mọ́ wọn lára kí wọ́n máa bu ẹnu àtẹ́ lu ìránṣẹ́ Ọlọ́run akẹgbẹ́ wọn lórí ayélujára. Olúwa sọ fún mi pé ó máa wọ aṣọ ẹ̀sìn láìpẹ́.
Ó ṣe jẹ́ nìyẹn.
Aṣọ ẹ̀sín ó dà ẹ, kọ́lọ̀ ó gbà kó ṣàánú wa, ó dà.
Ẹ ṣe mọ̀ pé ìránṣẹ́ Ọlọ́run míì wà tó yẹ pé àwọn àgùntàn tọ́lọ́run kò lè lọ́wọ́ gan kò ní ṣàbójútó. Ìránṣẹ́ Ọlọ́run ẹgbẹ́ ẹ̀ náà ni wọ́n máa ṣe gbogbo ẹ̀. Anyway, and then Olúwa dẹ̀ tún sọ fún mi wípé lórí ọ̀rọ̀ irú case ọ̀rọ̀ bàbá Olúalọ́, gbogbo àwọn tó ń ṣẹlẹ̀ lọ́dún yìí tí wọ́n dàbí bá pé wọ́n mú ìránṣẹ́ Ọlọ́run, ó sì tún máa continue o, kò tí ì wá sópin o. Similar case kan tó tún fara pẹ́ máa jẹ jáde láìpẹ́, bẹ́ẹ̀ lolúwa wí.
Sọ́nà àbáyọ kan wà sí gbogbo irú àwọn nǹkan báyìí? Ṣáàdúrà náà lágbà.
Kò sí nǹkan tí ò ní ọ̀nà àbáyọ. Àkọ́kọ́, Bíbélì ní pé watch and pray. Gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run gan, tá a bá tólúwa bá fi nǹkan kan hàn wá, ó máa sọ fún wa pé lórí nǹkan báyìí, tó bá lè ṣe báyìí, tó bá lè ṣe báyìí, máa dáwọ́ ẹ̀ dúró. Mi ò ní jẹ́ pé àìmọye nǹkan míì bẹ́ẹ̀ yẹn tẹ́ pé èèyàn ò ní rí ìfarahàn ẹ̀ rárá. But ṣé wàá rí ibi nǹkan tó wà ń bẹ̀ ni pé tí àwọn nǹkan kan míì bá jáde, ẹlòmíì tó bá ti gbọ́, ẹ̀mí Ọlọ́run á ti mí sí àkíyèsí tó yẹ kó ṣe. Tó bá ṣe àkíyèsí, ó kàn dàbí Acts of Apostles chapter 3:19. Ó ní bí ẹ̀yin bá ronú pé àdá tí ẹ kọ ìṣe, àkókò ìtura yóò ti ọ̀dọ̀ Ọlọ́run wá. Ṣé rí àwọn nǹkan míì wà tó yẹ pé kí èèyàn kàn wọ́ọ̀chì nǹkan tó ń ṣe, kó ronú pìwàdà àwọn ìgbésẹ̀ kan, kó bọ́ síbi tó yẹ kó wà, kó ṣe ohun tó yẹ kó ṣe, á dá àwọn ìṣẹ̀lẹ̀ ibi kankan dúró, á stop ẹ̀. So and then ibi tó yẹ fún àdúrà, á fi àdúrà tì. Bó ṣe jẹ́ nìyẹn. But mo fẹ́ dẹ́ fi nǹkan kan dá àwọn èèyàn lójú pé kọ́dún yìí tó parí, ire wà. Má jẹ́ kí àwọn tó ṣà ń ẹ mọ̀ pé àwọn wòlíì kan tẹ́ pé ojoojúmọ́ ibi náà máa ń rí, ibi náà máa ń rí. Olúwa dẹ̀ sọ fún mi, orílẹ̀-èdè yìí sì máa dáa. Orílẹ̀ gbogbo àwọn tó mọ̀ mí mọ̀ pé mo máa sọ pé lóòótọ́ a nífẹ̀ẹ́ Yorùbá Nation. Mo ti ń sọ àsọtẹ́lẹ̀ báyìí o. A nífẹ̀ẹ́ Yorùbá Nation lóòótọ́, ṣùgbọ́n àwọn kan ń sọ, ṣà ń sọ, mi ò mọ̀ nígbà tọ́dún yìí bá máa parí, nǹkan tó máa gbẹ̀yìn irú àwọn wòlíì bẹ́ẹ̀. Ta ni Nàìjíríà máa pín sí mẹ́fà, ó máa pín sí méje. Wòlíì ò ń sọ nǹkan tí aráàlú fẹ́, wòlíì ń sọ ohun tí Olúwa sọ. Wòlíì ò ń sọ̀rọ̀ with emotion pé nǹkan rárá rárá rárá. Ohun tí olú ṣé nǹkan táwọn wòlíì ń sọ ṣé rí, ó láwọn nǹkan kan tó yẹ pé lórí channel yìí tí n bá sọ, máa fi gain attention àwọn èèyàn, ṣùgbọ́n ṣọ́lọ́run ló sọ? Ṣọ́lọ́run ló sọ? So kí n wá wò pé torí mo jẹ́ Yorùbá, kí n bọ́ sí orí ayélujára, Olúwa ti sọ fún mi, a máa ní Yorùbá Nation ní on the 31st of December. Ẹ rí bí wọ́n ṣe wo fídíò yìí, ẹ rí báwọn èèyàn ṣe wò ó, ẹ rí báwọn èèyàn ṣe pè gbogbo àwọn èéṣe tí ọmọ ènìyàn fi fẹ́ràn irọ́ ju òótọ́ lọ. Èéṣe? Now at the end of the day, wọ́n á máa blame pé wòlíì yẹn kíní kankan kan. Kí ló dé tẹ̀yìn ṣe ń ra irọ́? Bíbélì wípé ra òtítọ́, má ṣe tà á. Now gbogbo àwọn tó ń sọ fún yín, ẹnìkan ti sọ ń sìn pé kò ní sí election. Mi mọ̀ bóyá ẹ̀yin náà gbọ́, election máa wà 2027, bàbá Tinubu dẹ̀ máa wọlé. Kí náà fẹ́ ṣe sí i?
Pé tólúwa fi hàn yín nìyẹn.
So hallelujah.
Mo ń gbọ́ yín dáadáa. Mo ní tólúwa fi hàn yín nìyẹn nípa bàbá Mo ní tólúwa fi hàn yín nìyẹn àbí nípa bàbá Tinubu?
Hello sir. Àbó ṣe rí nìyẹn sir. So ohun tó kàn wá ń bẹ́ẹ̀ tí mo sọ fáwọn èèyàn ni wípé má gbẹ́mí ẹ̀ lé pé kó máa retí pé kíbi kó ṣẹlẹ̀. Ọlọ́run ní ètò rere fún ẹ, ètò rere yẹn yóò sì wá sí ìmúṣẹ kọ́dún tó parí lórúkọ Jésù.
Àmín. Ẹ jẹ́ ká rí ojú yín, ojú òpó yẹn níbẹ̀ yẹn ó ti, ẹ jẹ́ ká rójú yín. Ẹ ṣeun.
So bó ṣe rí nìyẹn. So Olúwa yóò rìn kọjá lórílẹ̀‐èdè. In fact, láàrin àwọn olóṣèlú wa yìí, Olúwa máa rìn kọjá o. Wọn bá tó kù, days tó kù, ìtorí àti lè ka ọjọ́ tó kù kọ́dún ìparí, Olúwa máa rìn kọjá láàrin àwọn olóṣèlú. Mímí máa mì, mímí ńlá ó máa mì, ó máa mì gan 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 gan, torí ìdájọ́ á dé bá àwọn ẹni bí.
Ẹ mo rí níwùsì kan jáde láìpẹ́ yìí wípé àwọn ọmọ ológun kan, pé ara wọn kan tó kóra wọn jọ, wọ́n fẹ́ gbàjọba lọ́wọ́ Tinubu. Abára mímì tó fẹ́ mì nìyẹn ni.
Irú nǹkan bẹ́ẹ̀ yóò lè ṣaláì má ṣẹlẹ̀. Bàbá Tinubu máa rí ìdojúkọ tó pọ̀ gan, tó pọ̀ gan gan, tó lágbára. Kékeré ni àwọn èèyàn tẹ rí yẹn. Àwọn ìdojúkọ káàkiri bẹ́ẹ̀ yẹn, bẹ́ẹ̀ ni wọ́n máa rí ìdojúkọ tó le gan, tó máa dàbí ìbá pé ah, máa yí kò ní lè di 2027 o, but ẹ rí bí ó ṣe máa la gbogbo ìdojúkọ náà jà, bó ṣe jẹ́ nìyẹn. Bọ́ bàbá máa làjá.
Arẹ́gbẹ́ṣọlá mọ̀ ti sọ wípé Tinubu ò lè win 2027.
Ẹ gbàgbé ẹ, kò sí nǹkan kan, kò sí nǹkan kan lórí yẹn. Ṣẹ́rí ẹni tọ́lọ́run bá ti ṣàánú fún, ó ṣàánú fún ni. Ẹni tí ó nídìí kan, ó ní nǹkan tí Ọlọ́run fẹ́ mú jáde fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ló fi fààyè gba bàbá Tinubu. Tí wọn bá dẹ̀ ṣe tán, wọn ní kúrò ńbẹ̀. But ralali masaili katarabra, nínú ìrìnàjò wọn yìí, ó máa le gan. Gbogbo tí àwọn àmì yẹn kékeré sí ni. Wọ́n máa rí àwọn ìdojúkọ tó lágbára, tó le gan. Pé Arẹ́gbẹ́ kò sí nǹkan tó jọ, ó máa ṣojú ẹ̀mí ẹ̀, kò sí wọn ní lọ lágbára Ọlọ́run. So bàbá Tinubu máa kọjá, ó máa borí ẹ̀, bó ṣe jẹ́ nìyẹn.
Wípé Arẹ́gbẹ́ṣọlá, gómìnà Ọ̀ṣun tẹ́lẹ̀, àwọn kan ń gbé ẹnu jó ni. Ọ̀dà ẹ ṣeun, bó bá rí bẹ́ẹ̀. Níbi tọ́rọ̀ dé dúró yìí, ẹ súre fáwọn èèyàn, ẹ gbàdúrà fún wọn.
Ẹ ṣé candidate wọn gan tó fẹ́ fà kalẹ̀ lọ́sùn, ṣó ti ṣọ́ọ̀pù máa wọlé ni? Candidate wọn ò ṣọ́ọ̀pù máa wọlé lọ́sùn, kán bẹ̀rẹ̀ látọ̀sùn náà.
Adire and Cultural Festival 2025, Abeokuta, get ready to make history again. Ashadi and Aduke Foundation, in conjunction with ATJ Textile, proudly presents the third International Adire and Cultural Festival with the theme Threads of Legacy, Pattern of Prosperity. Date, Monday 10th to Saturday 15th of November 2025 at the Alake Hall, Abeokuta Club, IBB Boulevard, Okelewo, Abeokuta. Time, 10 a.m. daily. Featuring Adire Production Competition, Cultural Health Work, Free Medical Outreach, local games, symposiums, exhibition, book launch, Adire Masterclass, fashion runway, cultural performances, and lots of local food and drinks. Royal Fathers of the Day, Oba Professor Saka Adelola Matemilola, the Olowu of Owu Kingdom, and Oba Joshua Olusegun Phillips Ogunshola, the Orunda of Olorunda Kingdom. Mothers of the Day, Chief Mrs. Bola Obasanjo, Ambassador Chief Mrs. Susan Ibironke Folarin, Queen Adijat Bamidele Matemilola, and Queen Hamidat Matemilola. Panelist, Dr. Mrs. Abimbola Oni, Mr. Duni Adeshiji, Mr. D.S. Akinyemi, and Dr. Mrs. Braid. Other dignitaries include Dr. Sheye Kende, Babatunde Kilani, and many more. It is going to be a whole week of colors, culture, and creativity. Adire and Cultural Festival 2025, from our roots to the world. Don't miss it.
Lórúkọ Jésù, àdúrà tí mo fẹ́ gbà fáwọn èèyàn ni wípé ire tó kù nínú ọdún yìí ẹ lọ́wọ́ lórúkọ Jésù.
Àmín.
Ó gbàdúrà, ayọ̀ ló fi bẹ̀rẹ̀ ọdún yìí láṣẹ Ọlọ́run ọ̀gá ògo, ayọ̀ ni wàá fi là á já lórúkọ Jésù.
Àmín.
Then mo fẹ́ sọ fún ẹ, rántí obìnrin onísun ẹ̀jẹ̀ yẹn, ogun yẹn lé káàkiri, ṣùgbọ́n lọ́jọ́ kan tó mọ ohun tó yẹ kó ṣe, tó ṣe ohun tó yẹ kó ṣe, tó gbégbèsè ìgbàgbọ́ pé tí n bá lè fọwọ́ kan ìṣẹ́tí aṣọ rẹ̀, ara mi yóò yá gágá. Tó o bá lè connect mọ́ wòlíì ẹ, tí o gbé ìgbésẹ̀ ìgbàgbọ́, ara rẹ yóò yá gágá lórúkọ Jésù. Mo gbàdúrà, ogun tó ń jà lọ́wọ́lọ́wọ́ yẹn kò ní borí ẹ. Bóyá o ní àwọn ìdojúkọ kan, má gbàgbé lọ lo Psalm 59 kó o fi gbàdúrà lórí gbogbo àwọn tó ń yọ ayé ẹ lẹ́nu. Wàá dẹ̀ rí pé ìwọ ló máa borí wọn. Gbogbo ẹ̀ jùlọ, Jésù lọ́nà ìyè, òun ní ọ̀nà ìgbàlà. Kò sí orúkọ kan tá a fi fún ènìyàn láti ní ìgbàlà bí kò ṣe lórúkọ Jésù. Gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà rẹ, wàá dẹ̀ rí wípé rere ni Olúwa. Orúkọ mi ò yí padà, orúkọ mi náà ni Prophet Tèmítọ́pẹ́ Solomon. God bless you.
Ẹ bá wa pe nọ́mbà yín torí ẹni tó bá fẹ́ bá yín ní gbólóhùn, tó fẹ́ kàn sí yín, bá yín sọ̀rọ̀ gbàmọ̀ràn.
Yes, sir.
Ẹ pe nọ́mbà yín, ẹ bá wa pe nọ́mbà yín, nọ́mbà yín.
081 081 16038917.
Ẹ bá tún pè, ẹ tún pè.
08116038917, 08116038917.
Tọ́ ẹ ṣeun.
Olúwa yóò wà pẹ̀lú yín o.
Ẹ ṣeun, Prophet Tèmítọ́pẹ́ Solomon. Ọ̀rọ̀ rèé, ẹ̀yin èèyàn wa, ẹ já mèrò yín lójú òpó ìfìrò ènìyàn sí kẹ́sì tún pé fídíò yẹn fáwọn ẹlòmíín. Ẹ já gbàdúrà, ibi ò ní ṣẹlẹ̀ sí wa, ire bẹ̀ yóò jẹ́ tiwa o. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí lónìí. Ẹ ti wo lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ máa share ẹ̀ fáwọn ẹlòmíín lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò.